Àmójú ètò fún òye ìmọ̀ ẹ̀rọ òde òní. Ọ̀gá àgbà iléeṣẹ́ NTA Abẹ́òkúta, arábìnrin Fúnmi Wákàmá, ẹni tí ọ̀gá àgbà adarí ẹ̀ka ìròyìn iléeṣẹ́ NTA Abẹ́òkúta, Kamaldeen Abdulrauf, ṣojú fún, sọ pé ìdánilẹ́kọ̀ọ́ náà yóò mú kí iṣẹ́ àwọn òṣìṣẹ́ gbòòrò sí i, eléyìí tí yóò fi àyè sílẹ̀ fún wọn láti ṣiṣẹ́ láìsí akọ́nimọ̀ọ́ṣe tàbí ní ìwọ̀nba ráńpẹ́. Ó tẹnpẹlẹ mọ́ pé iléeṣẹ́ NTA gbọ́dọ̀ ní ìpín tirẹ̀ nípa ṣíṣe àmúlò ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé.
Táwọn tó wà nílé ò bá gbọ́ wa ketekete, àkàròyìn láti rí pé àwọn nǹkan wọ̀nyí a ṣe àmójútó ẹ̀, ó ní wọ́n ṣe ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ yìí láti rán wa létí àwọn ojúṣe wa.
Àwọn olùkọ́ni sọ̀rọ̀ lórí oríṣiríṣi ẹ̀rọ ìgbàlódé fún ìgbóhùnsáfẹ́fẹ́ níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ náà.
Ó dá lórí pé ká máa jọ fúnra wa ní ẹ̀kọ́.
Kọ́ dẹ̀ mọ̀ ìwúlò gbogbo àwọn irinṣẹ́ tá a ṣe kó dé.
Bákan náà ni àwọn akópa náà gbóríyìn fún àgbékalẹ̀ ìṣàkóso iléeṣẹ́ NTA Abẹ́òkúta bí wọ́n ti ṣe àpèjúwe ètò ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún gẹ́gẹ́ bí èyí tó nípa tó dára nínú ìmọ̀ wọn.
Ó dẹ̀ jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ tó jẹ́ pé ó máa jẹ́ kí bá ṣe ń ṣiṣẹ́ ó máa yàtọ̀ sí ibi tí tẹ́lẹ̀ lọ.
Wọ́n wá rawọ́ ẹ̀bẹ̀ sí ìṣàkóso iléeṣẹ́ NTA Abẹ́òkúta láti tẹ̀síwájú nínú ìdánilẹ́kọ̀ọ́ náà.